Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ní +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan tó
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ah, ọmọ Yorùbá, òtítọ́, òtítọ́, òtítọ́ lọ́lọ́run bàbá. Mo ní ọwọ́ wa ló bọ́ sí, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ọwọ́ mi ló bọ́ sí, ẹ ọwọ́ mi ló bọ́ sí. Ìwé tẹ̀ kọ̀kọ̀kọ̀ tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí. Ẹ̀rọ ọwọ́ mi ló bọ́ sí, ọwọ́ mi ló bọ́ sí. Ìwé tẹ̀ kọ̀kọ̀kọ̀ tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí. Ẹ̀yọ́ ọmọ Yorùbá, afẹ́jọjọ jíròrò lẹ́ni ni èní mo máa ṣe ojú òpó lẹ̀kẹ́ pè dáadáa dáadáa, kájọ seek opinion wa. Ẹ ọwọ́ wa ló bọ́ sí títìtìtì, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tí nǹkan kan kan tẹ̀sùn lóru, ọwọ́ mi ló bọ́ sí. Ọlọ́run o, Ọlọ́run o, ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí, ọ̀kan ṣoṣo àjànàkú, ọba tí máa yé kìjikìji, ògbéni níjà kẹrù ó bo níjà, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba ha, ọba ho, ọba ho ha ha ho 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 ha ha, ọba tó lọ kọ́ni kéṣe, ọba tí ò ní bẹ̀rẹ̀, ọba tí ò lópin, ọba tá a mọ̀ bẹ̀rẹ̀, ọba tá a mọ̀ pin ẹ̀, ọba tó ń gbénu Múdí Aṣọlá, tó ń gbénu Délébọ̀ ṣògo, ògbéni níjà kẹwò wá bo níjà, kó níjà ó wá máa sọ pé Ọlọ́run jọ̀ọ́, mi ò rán ẹjọ́ eléyìí, Ọlọ́run dákun, ìran ẹ tó báyìí. Ẹ rí pé títóbi lọ́lọ́run, ẹ rí pé títóbi ẹ ó kọjá àfẹnusọ, ẹ rí pé kò lákàwé. Kábíyèsí Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, TikTok ni o, YouTube ni o, máa juwọ́ sọ́lọ́run báyìí pé kábíyèsí ẹ o bàbá, kábíyèsí rẹ o bàbá. Máa sọ bẹ́ẹ̀ láàyè ẹ níbẹ̀, sọ pé kábíyèsí ẹ Olódùmarè, ọba dákẹ́dájọ́. Thank you, Sobo. Máa play àwọn audio kan fún yín kẹ́ ẹ gbọ́. Ó ní reason, ẹ mọ̀ pé I actually don't like coming online with all those stuffs, but àwọn kan tó ní láti ní God, wọ́n tún pè mí pé ẹ ń lérí pé wọ́n yà ẹ mọ evidence wá, ẹ ṣe gbà. Bàbá kan pè mí láti Germany, ó ṣeé ṣe kó máa rí fídíò mi wò, ó ti gbé pé ìwọ tó pè mí láàárọ̀, ó ti gbègún olóòbá mi jà, bọ̀ tó pè mí òun attack mi pé mi ń bá ya Onítìrí jà, ìwọ dẹ̀ wá ń attack èmi. Germany ló ti pè mí, I remember that number. Mo dẹ̀ máa gbé síta fún ẹgbẹ́ èèyàn ọmọ Yorùbá. Ẹ bá mi pè kẹ́ sọ fún pé kó dẹ̀yìn lẹ́yìn ọmọ Lúkà. Ṣé dandan ni kí n bá ìyá Onítìrí wọn ṣe ni? Ẹ bá mi bí pé kí ló ń pè mí fún, kí ló yọ mí lẹ́nu fún? Aníkájẹkuru kó tán láwo, ẹ̀yìn lẹ tún gbọ̀ngbọ́ ẹ̀. Ẹ rí pé ìkà ìkà ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ló pọ̀ jù nínú yín. Mo ń sọ fún èèyàn ọmọ Yorùbá yìí pé àárín wọn dàrú, ilé tó fi tọ́mọ ní ó di dandan kó wó. Tẹ́ ẹ bá wo gbogbo bọ́n ṣe ń bára wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí wípé use and dump òun ló dìjà wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n lọ só yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n wá fẹ́ dump ẹ̀, ó wá fẹ̀ fún, ó wá ń ké. Só yẹ kó rí bẹ́ẹ̀ máa jìyà ẹ̀. Ẹ tí ìgbọ́n tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan wà tí só yẹ kó rí bẹ́ẹ̀ sọ. Ó sọ ọ̀rọ̀ yẹn, ó ní agbára. Àwọn èèyàn wá sọ pé mo rò pé àwọn kan wá tètè pé só yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n wá di ẹnìkan pè mí, ó sọ fún mi kó gbọ́ ọ̀rọ̀ yẹn, pé kóun tó sọ pé kóun tó rí ọ̀rọ̀ yẹn gbọ́ pé wọ́n ti delete ẹ̀. Só yẹ kó rí bẹ́ẹ̀ ti sáré, bóyá òun ló delete ẹ̀, bóyá lára wọn bẹ́ẹ̀ ló ti delete ẹ̀. Só yẹ kó rí bẹ́ẹ̀ sọ wàlàwàlà ọ̀rọ̀ sí màmá ẹ̀ moa. Oh God, ẹ tí ì rí kankan. Ẹ tí ì rí kankan, ẹ máa rí mẹ́wàá. Isaac, mẹ́nu kúrò. Tẹ́ ẹ bá fẹ́ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. Ẹ má wàá sọ fún mi pé kí n ní sùúrù. You want to follow them, please do. Mo ní ká ẹ jẹ́ free, ẹ tẹ̀lé wọn, ẹ free. A ní làwọn ara àwọn èèyàn tó ṣà tẹ̀lé wọn, àmọ́ ẹnikẹ́ni lọ́wọ́ dání, ẹ tẹ̀lé wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé rí táwa bá ń sọ̀rọ̀, mo sọ fún yín, mo ní ìgbẹ̀yìn ló máa yó lóko àdá.
Mo tún sọ statement kan, mo ní ẹ̀ẹ̀ àgò ló máa dẹ́bi yẹ gbẹ̀yìn, àgò ló máa dẹ́bi yẹ gbẹ̀yìn o. Ìgbà yìí yàtọ̀, kí kálukú lọ́mọ. Àgò ló máa dẹ́bi yẹ gbẹ̀yìn o. Àgò ló máa dẹ́bi yẹ Onítìrí àtẹ̀yìn tẹ̀tẹ̀lé, àgò ládàbí yẹ gbẹ̀yìn. Orí àsíá Yorùbá Nation kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ bó ṣe ń fẹ́ lọ́wọ́ mi ní gbogbo ìgbà nìyẹn. Bẹ́ẹ̀ bá dẹ́ni wí ẹ̀ tí mo bá wọ̀, èmi àtàṣíá Yorùbá Nation ni. Mélòó nínú yín ló lè ṣe irú ẹ̀? Ọmọlúkà ní kẹ́ máa ṣọ́ kiri, orí mi á bá yín jà. Adélànwá to leave this page. Ẹ fi wọ́n lẹ̀, irú wọn pọ̀, wọ́n pọ̀. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán máa ṣe tó wù wọ́n. Kùmọ̀ ń bẹ, kóńdó ń bẹ, pàṣán Olódùmarè ń bẹ, ọ̀gọ́ lẹ́yìn aṣiwèrè. Bọ̀dá mi mẹ́nu kúrò, ẹ má jẹ́ nàtẹ̀ yìí ó jà o. Tẹ bá jẹ́ iyọ̀ blow sí yín, ẹ ní láìkẹ́ ẹ rọra ẹ mẹ́lò kẹ́ máa wètò. Bẹ́ẹ̀ bá sì ní wètò, ẹ rọra lọ máa ṣeré yín. Ẹ pẹja, mò ń bọ̀ wá jẹja lọ́dọ̀ yín. Now, ibi tí wọ́n wá bá ọ̀rọ̀ yẹn dé sí, wọ́n wá gba dé level kan wípé káwọn àwọn kan wá kúra wọn jọ láwọn fẹ́ wá bẹ bàbá Akíntóyè fáwọn ń bọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan ti ṣe tán láwọn ń wá nọ́mbà tán lọ sọ́dọ̀ bàbá gbàgede. Àwọn wọ̀nyẹn tó yàtọ̀, àwọn kan tó ti kóra wọn jọ ń sìn yìí ó, tán tún sọ pé àwọn fẹ́ wá bẹ bàbá Akíntóyè. Audio kan wà tí máa play fún yín, bí òun ni máa play last. Ẹ wàá dá ìjẹsì ẹ̀ máa wá sójú òpó lẹ̀ fún yín, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní pè. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rẹ́ wọn, àwọn fúnra wọn ti rí òtítọ́, wọn ti mọ òtítọ́, ṣùgbọ́n ìtìjú wípé bó la fẹ́ yà, bó la fẹ́ wọ̀, báwo la ṣe fẹ́ sọ, kò jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ wọn mọ tán lè ṣe mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ lẹ́yọ lẹ́yọ.
Àwọn àgbààgbà ò pè wọ́n jókòó. Nǹkan tí ikú yìí ṣe gbogbo la fẹ́ mọ̀, tó ṣe fún wọn tí wọ́n fi ń ṣọ̀tẹ̀, òun la fẹ́ mọ̀.
Instead of wọ́n fi lọ pé ẹni lẹ́ni ẹni tí ò ṣe no. Wọ́n fọwọ́ mú wọn, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, bó ṣe rí ni mo yọ̀ǹda wọn, mo yọ̀ǹda wọn fún wọn. Ẹ fọwọ́
Sórí ẹgbẹ́ rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó fẹ́ fọwọ́ mú màmá. Ẹ̀yin lẹ́jọ́ ní màmá yín, ẹ̀yin lẹ́jọ́ promote màmá yín, ẹ̀yin lẹ gbé màmá yín sórí afẹ́fẹ́, ẹ̀yin lẹ pariwo màmá yín. So ìyà tí màmá yín bá máa jẹ, ẹjọ́ jẹ ni. Ẹ lè yọ̀ǹda màmá yín, ẹjọ́ máa jẹ páànù ìyà yẹn ni. Àti wọ́ àti màmá yín, ẹjọ́ máa jẹ páànù ìyà yẹn ni.
Mú mọ̀mọ́ yín. Bọ̀ instead of tí màá èmi èyí jẹ́ àgbẹ̀sága, mẹ̀ ń ṣe báwọn kan bá yàgbẹ́ sága. Tí n bá fẹ́ kúrò mi kan, mi ò ní ìdàgbẹ́ sága bí ṣe ń mi ò ní ìdàgbẹ́ sága jẹ́. Ẹ fọwọ́ mú mọ̀mọ́ yín, ó yọ̀ǹda mọ̀mọ́ yín fún yín.
Ṣé ń gbọ́?
Instead of
Ó lóun yọ̀ǹda màmá wọn fún wọn, ló kọ́ fọwọ́ mú màmá wọn. Èwo nínú àwọn màmá yín o? Ṣé màmá yín múà múà? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò sẹ́ni tó lè yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ gbogbo yín lẹ́jọ́ ní nǹkan yín, ẹjọ́ ó lè fi ilẹ̀ fún wọn, ẹjọ́ máa jẹ páànù ìyà yẹn ni. Ẹjọ́ bàjẹ́ débi tó dé yìí ni ẹ jẹ ìyà yẹn ni. Ẹ ní ó lè fi màmá lẹ̀, ó lè fi màmá wọn lẹ̀ fún wọn, kò possible. Ẹ mo ń gbọ́, ẹ gbọ́ kejì.
Gbogbo nǹkan tí ẹ ti sọ fún Queen, gbogbo ẹ̀ lẹ́ máa jẹyà. Gbogbo yín pátápátá tí ẹ bá ṣètò Queen lẹ́yìn, ẹ máa jẹyẹ.
Ara àwọn agbọ̀rọ̀dún tó yẹ kó rí bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ yìí o. Ara àwọn agbọ̀rọ̀dún, àwọn lọ́ọ̀yà ẹ̀, ó ní wọ́n ṣọ̀tẹ̀ ẹ̀ lẹ́yìn, ó lọ́lọ́run á sọ fún wọn. Ìgbà tó ní tìrí dé tó pa gbogbo media tì, tí gbogbo media lò ó, tó ń gbé wá sórí afẹ́fẹ́, tán promote ẹ̀, tán gbé àwa yìí táwa gbé wọnú ilé, tí a dá dẹni tí ò lè pe kọ́ọ̀lẹ̀ ẹ̀ mọ́, tó pa gbogbo wa tì. Ń ṣe fẹ́ sọ pé èèyàn burúkú ni wá ni? Ṣe bá sọ fún yín gbà yẹn ní kágbẹ́nu sọ̀hún pé the use and dump ni màmá yín yìí. Gbogbo àwọn tó bá ìyá yẹn ṣe petition, kò sí kankan nínú wọn tí ìyá ń pè mọ́. Ó ti lò wọn fún petition yẹn, ó ti dump wọn pátápátá. Mo ní ìyá yẹ ẹ̀ mọ̀, ìyá àánú yín ṣe mí. Ẹni ká gbẹnu sọ, ẹni ká lọ jòkó. Ó ti délẹ̀ sí, wọn ti lọ jẹ́ ẹgbẹ́ bẹ́ẹ̀, wọ́n ti dump ẹ̀. Ọwọ́ wa ló bọ́ sí gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Ẹ máa gbọ́.
Torí wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn, kọ́ bá tẹ̀lé pé àwọn kò jìnnà lẹ́yìn lẹ́yìn bí wọ́n máa wá tẹ́lẹ̀.
Hello, hello, sísà mi. Ẹ jọ̀ọ́, mo má bínú mà, ẹ má bínú mà, mo fowó àtọmọ sí yín lẹ́nu. Ay tẹ dárúkọ yẹn, Máa sọ tiẹ̀ náà, ay tẹ́ dárúkọ. Ay fúnra ara ẹ̀ ló pè mí.
Ẹ máa like, ẹ máa share, ẹ máa pín. Ọ̀rọ̀ pọ̀.
Ó ní Black Lion ń pè òun. Ẹ máa wo.
Audio kan wà tí máa play fún gbogbo yín, ìyẹn gangan la fẹ́ sọ̀rọ̀ lé lórí, ìyẹn ni máa play last. Mo sì fẹ́ kẹ́ gbọ́ àwọn ilé, kẹ́ mọ àwọn nǹkan tó ti ń go on underneath. Àwọn míì wà tó jẹ́ wọ́n bá ti rí pé lèyí o kò yẹ kó lè jáde tàbí tí wọ́n tètè mọ̀, wọ́n á delete ẹ̀. Àní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sọ ìkànsẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti sún kàn gírí. Ó sọ ọ̀rọ̀ yẹn, wọ́n delete ẹ̀ nínú group yẹn, wọ́n ò jẹ́ káwọn èèyàn rí gbé jáde. Ẹnì yẹn sọ fún mi pé tóun bá ti rí, òun máa bá mi send ẹ̀ nínú group yẹn. Mò ń bọ̀, ẹ gbọ́.
Ó ẹ máa wòran o. Mo sọ pé nǹkan tí èmi dé mọ́ra ṣàṣà ní mídíà tó lè gbàrú ẹ̀.
Ẹ gbọ́.
Fúnra ara ẹ̀ ló pè mí tó ní Black Lion pé òun pé ó ti pe gbogbo àwọn séèlè ọ̀kọ̀ọ̀kan yín pé kí kálukú yín.
Mi gbọ́. Ẹ̀yin YouTube, agbẹ́gidí náà, àwọn ojú Facebook, ẹ má jẹ́ kán nà yín.
Ó ní Black Lion pé òun pé káwọn lọ sí YouTube, pé òun máa pé ó ní Black Lion sọ pé òun máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote àwọn YouTube kálukú, pé gbogbo sí ìpapátá kí kálukú lọ sí wọ́n lọ sí platform tó wọn máa
Àwọn tó pè mí o, wọn ò pè mí ò jẹ́ mọ́. Èmi kẹ̀, àwọn ò pè mí o. Èmi ò sí lára wọn.
Kí ni mo ṣe?
Beautiful ni. Ó ní rẹ̀rẹ̀rùn, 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 rẹ̀rẹ̀. Òtítọ́ ni ò nílé. Bó ti wù kó pẹ́ kó rí, òtítọ́ máa lékè. Òtítọ́ á lékè. Òtítọ́ lè dàbí oníyẹ̀yẹ́, ó lè dàbí ẹlẹ́lẹ́yà, ó lè dàbí pé lásìkò tó bá tó àkókò, òtítọ́ á wá lékè. Ẹ tí ì gbọ́ kankan, ẹ tí ì rí kankan. Kékeré náà send sí wa. Mò ń bọ̀.
Akọ́ ní Black Lion ló sọ bẹ́ẹ̀ pé káwọn lọ sí group. Mo dẹ̀ ń retí everybody yín ká lọ sí group. Èmi kọ́ ni mo gbé yín wá. Ṣé mo lè bọ́ bàbá mi ẹwà ẹ bàbá mi Akins? Ṣé mo lè ra aṣọ sí wọn lọ́rùn ni mo bèrè? Ṣé èmi ni mo fọ́ tọ́ bàbá mi Akin ní YouTube tiwọn? Ṣé mo lè ẹ́ gbà sọ pé bàbá mi Akin mo fẹ́ máa fowó jẹ yín láyéláyé? Àwọn onílẹ̀ ló fọwọ́ kàn mí lọ́kàn mí tó ẹni tó gbé ẹnì kankan wá nù yín. Mo sọ pé kó tó di ọjọ́ èdè ni mo ti rí làwọn onílẹ̀ ti sọ fún mi pé tó á dé àárín kan táwọn.
Ẹ jọ, àwọn onílẹ̀ wo ló ń bá ṣe yẹ kó rí bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ọ̀bàyéjẹ́ olóòórùn. Àwọn onílẹ̀ wo ló ń bá ẹ sọ̀rọ̀? Màmá ẹ yẹn tó ló máa fi ilẹ̀ fún wọn yẹn, ò lè fi ilẹ̀ fún wọn. Ẹjọ́ pín jẹ ni, ẹjọ́ máa pín jẹ ni. Ńgbà ẹ bá ti sún tán, ẹjọ́ máa sún jẹ ni, ẹjọ́ máa jẹ ni. Ìyà yẹn ẹjọ́ jẹ ní pálábá ẹ lẹ́kùnrẹ́rẹ́.
Èèyàn máa dìde, ṣùgbọ́n àwọn tí màá bá tò mí ì tí ì rí wọn rí. Mo jẹ́ ó lè ṣẹlẹ̀.
Ẹ gbọ́ náà, ẹ gbọ́, ẹ gbọ́.
Mo jẹ́ sọ fún lọ́jọ́ tó sọ ní ẹwà, ó ní o free, ó ní láyéláyé ẹni tó bá ó gbòwe kan, ó ní ẹni tó bá kọ́ níwà ìkà tó bá ìkà tí ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo yín mo ṣe báyìí, mo ń wò yín. Eré tí ajá gbogbo yín fogún ọdún sáfẹ́ ìrìn fàájì ni fún ẹ̀mí ọjọ́ kan.
Gbẹngẹn gbẹngẹn gbẹngẹn. Eré tí ajá yín fogún ọdún sá, ìrìn fàájì ni fún àǹtí iṣó yẹ kó rí bẹ́ẹ̀ wọ́n jọ kàn ṣoṣo. He who laugh last laugh best. The latter glory is greater than the former. Ìgbà tẹ́ ń gba glory yìí, tẹ́ ń tètè, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, pariwo ẹ̀yin ní màmá ní màmá ní. Ẹ mọ̀ ní pé ìṣẹ́jú tẹ́ fi ń gba yìí yẹn, ó dín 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 ní ó lé ó dín ó dín ó dín ọ̀rọ̀ àkókò ẹ̀tẹ́ yìí ti tó sì ẹ̀ tẹ̀ kan lẹ̀ ní àtẹ̀yìn àti màmá yín. Tó wá ní ìwọ tó pè mí láàárọ̀ ètò onímọ̀ ń bú Onítìrí yẹn tó torí ẹ̀ pè mí. Má ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ mi ò, torí wọ́n ti ní kí n má ṣe pé throughout this month. Oṣù yìí dẹ̀ ó kù ọjọ́ bíi 2 péré kó parí. Má múnú bí mi o, wọ́n ní má ṣe pé orí mi ṣe fẹ́ ṣe pé fún ẹ o. So please don't call me again and tell me anything about Onítìrí. If you try it again, màá bínú o, ò dẹ̀ ní láìkẹ́ mo reserve ẹ̀ fún ẹ. Ẹ tún gbọ́ mi.
Tani ẹwà ìyẹn gan, ìkà ní ìkà èèyàn.
Ara wọn náà tún sẹ́gbẹ́.
Bí Adégún, ẹ̀yin náà lẹ tún sọ pé Adégún, ẹ̀yin lẹ wá sọ̀rọ̀ fún kùn, ẹ̀yin náà lẹ tún hùwà burúkú. Èèyàn burúkú ẹ̀yin àti ọ̀nkù ìjìnlẹ̀, èèyàn burúkú ayé àwọn yìí.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ náà tún gbé sí i o. Sẹ́wọ̀n ọ̀rọ̀ yẹn, Black Lion, òun àti ìyá Wọ́n ti lẹ̀pọ̀. Àwọn kan díẹ̀ náà ti wọ́n náà ti wára wọn rí l'Amẹ́ríkà, kan ti ń kò lábò pápá àkókò mọ̀ bóyá Amẹ́ríkà lóníkìní wà. Àwọn tó mọ Onítìrí ní Nàìjíríà lóníkìní wà. Àwọn kan sọ pé ó wà l'Amẹ́ríkà àti àwọn ibi tó wà, bóyá ghost ni, bóyá kì í jẹ́ ń ṣe èèyàn àti ẹ̀mọ́. Nobody knows. Ṣé báwa mọ lé ibi tí bàbá Akíntóyè ń gbé? Mo débẹ̀, mo ṣe fídíò, gbogbo yín lẹ rí mi bẹ́ẹ̀. Ṣé bí mo délé Sunday ọmọdé yẹn, mo ṣe fídíò, gbogbo yín lẹ rí mi bẹ́ẹ̀. Màmá àti yín kọ́, mélòó nínú kí ẹnìkan nínú yín dìde kó sọ̀rọ̀ pé òun ṣe fídíò pẹ̀lú màmá yín? Ẹ tí ẹ mọ̀ bóyá ghost ni, bóyá kì í tiẹ̀ ń ṣe èèyàn, ẹ ti mọ̀ kẹ̀nẹ́kànkàn yín ti mọ̀rẹ́ oró ìkàrẹ́ ní máa sọ bẹ́ẹ̀. Ẹ tí mọ̀rẹ́ oró. Wọ́n ní ìjìnlẹ̀, wọ́n láwọn ọlọ́dà dá, wọ́n ní ìkànnì ìjìnlẹ̀ ìjìnlẹ̀. Ọ̀rá yí ẹ báyìí, brọ́dà mi, orí tó sa yí ẹ dà nítorí wọn bá tó fẹ́ jẹ, brọ́dà mi ìjìnlẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ categorically ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣẹ́rí, ẹ̀yin tẹ́ dúró ní òtítọ́ àti òdodo, ẹ dúró tán, ẹ máa gbàdúrà fún ìran Yorùbá, kẹ́dẹ̀ máa gbàdúrà fún Sunday ọmọ Adéyẹmọ, ẹ máa gbàdúrà fún bàbá Akíntóyè. Mo ń sọ fún yín categorically ní táwọn méjèèjì lọ́mọ làwọn ò sí anything nípa Yorùbá mọ́lẹ̀ ní eléyìí tó ti ṣe yẹn, kò yẹ kẹ́ ẹ fi bí sú wọn sẹ́ẹ̀. Ẹ máa gbọ́ lọ, mò ń bọ̀.
Àì, gbogbo nǹkan tẹ̀lé fi sọ fún queen, gbogbo ẹ̀ lẹ́ máa gbà pátápátá.
Gbogbo náà fi san fún queen, ìyẹn queen of the coast, queen of the coast. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? The queen of the coast, queen inú ihò ilẹ̀ tó ń ṣe yéé, ẹ gbọ́.
Bíkọ́ fún ìdúró, kì í ṣe pé àfi rójú wọn, ọ́ dúró bí ọmọ ọkọ ẹ̀ wá lọ ń ṣọ̀tẹ̀ lẹ́yìn. Ah, Black Lion, kò yẹ kó jẹ́ ẹ̀yìn. Ẹ̀ ń fún àwọn wèrè tó wà ń ta, ẹ̀ ń fún wọn lọ́rọ̀ sọ. Ah, gbogbo yín pátápátá, ìyá inú Kò yẹ kó jẹ́ ẹ̀yìn rárá.
Bàbá ẹ wèrè. Ẹ bàbá ẹ wèrè, bá bá mi, ìwọ tó sọ̀rọ̀ ẹbí ò mọ̀ ẹ́ ò pọ̀, bàbá ẹ ní wèrè òpònú.
Ìwà burúkú wà ní a rò pé èèyàn gidi ní.
Ẹ gbọ́.
Màmá, ẹ̀yà ṣọ́ra, ẹ̀yà ṣọ́ra, kọ́ má lọ kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá yín lára. Ẹ ṣọ́ra fún wọn, òun lórí ibú ni gbogbo wọn. Torí tẹ́ bá ń ṣe olórí ibú ni, àá, kí ló ṣẹlẹ̀? Kí ni queen ṣe fún yín gògògògò? Fẹ́ mọ̀ tẹ́ fẹ́ máa gbé ọ̀pọ̀ ìpè ọmọ tó bá tẹ̀sẹ̀ wọn.
Ẹni sùúrù, màmá tó ń sọ̀rọ̀ mọ ẹ, tí ìbá ṣe pé gbogbo yín yóò lórí burúkú ni, kí ni Akíntóyè ṣe fún yín gangan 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 gangan? Bó ṣe ń béèrè ìbéèrè yẹn yín pé kí ni queen ṣe gangan gangan gangan, èmi náà ń béèrè lọ́wọ́ ẹ, kí ni Akíntóyè ṣe fún yín gangan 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 gangan? Kí ni Ìgbòho ṣe fún yín gangan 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 gangan? Òpònú apọ̀dà ayírádà, sọ̀rọ̀ kó jẹ́ nǹkan tó fẹ́ sọ.
Ọmọ tí ọmọ bíbí ẹ fẹ́ máa gbé e lérí wọn, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún yín gbogbo? Òun yẹn ni mo darí kẹ́ ẹ sọ. Tẹ́ ẹ bá sọ, ara máa sọ pa yín ni. Torí ẹ̀ mo ṣe máa ń gbàdúrà pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn, bó ṣe inú àwọn tajọ ń sọ pé à ń jàjàgbara yìí ni wọ́n ń sọ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, àbí ni wọ́n ń ṣọ̀tẹ̀ tí wọ́n dẹ̀ tutọ́ funfun jáde tó ń fi dúdú sínú iná ọ̀run kò máa jó wọn, àárọ̀ ọ̀run máa sọ̀ka yín. Àdúrà wa ló gbà lórí yín o, ló jẹ́ káṣírí yín tú.
Ṣe ti ń gbọ́ bọ́ ṣe ń ṣẹ́pè fúnra wọn bẹ̀? Àrá máa sán pa wọ́n, àrá ọ̀run máa pa wọ́n, ṣọ̀pọ̀nà máa kónú wọn. Mo sọ fún yín, mo ní tọ́ bá fi tọ́ bá fi mọ́lé, ó di dandan kiri gbogbo ilé tá bá fi tọmọ ìrí ni yóò wò. Ilé tá bá fi tọmọ ìrí ni yóò wò. Ẹ̀yin náà wò mí ní TikTok, bóyá ẹ mọ̀ tí mo tiẹ̀ ń pariwo lé lórí Yorùbá Nation tá a gbé dání, àmọ́ mi tó kún obìnrin yẹn ti já wá láìlókun lọ́rùn o. Ó ti dojú gbogbo ẹ̀ wò, ó ti dojú ẹ̀ dé o. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún, torí pé àwa kan sì dúró lórí ẹsẹ̀ wa pé nínú òfin, nínú ọ̀la, òun lọmọ pàǹdọ̀rọ̀ ń gbó sí wípé a máa dúró dandan ni, àfi tí Yorùbá bá bọ́ nínú ìgbèkùn, àfi tá a bá bọ́ lóko ẹrú. Òun ni mò ń tẹnu mọ́ o. Láàárín wọn tó fọ̀ tẹ̀kóra wọn jọ yẹn, Ọlọ́run ti wá gbé Dangote gbàárín wọn kọjá. Wọn ò gbọ́ra wọn yé mọ́, wọn ò tiẹ̀ ríra wọn mọ́. Ọlọ́run wá fi gbogbo ọ̀nà ó fi ń jẹ wọ́n níyà. Ẹ máa gbọ́ mi ìdíje.
Àṣírí yín.
Ẹ̀yin TikTok, ẹ máa like. Ẹ̀yin TikTok, ó yá, ẹ máa bá wa tap, ẹ máa bá wa tap.
Sọ.
Hello, sister mi. Hello, sister mi.
Yes sir, yes sir. Inú bí mi mẹ dájú àkè, wàhálà, inú bí mi.
Ẹjọ́, ẹjọ́.
Wàhálà, ìwà burúkú ló kù yẹn náà. Fún ìlú wà bíbá yìí nígbà tí kò sí ọkọ̀ ìjìnlẹ̀ ilé là, kí ló ṣẹlẹ̀?
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ mọ̀ pé kóìn mo bẹ̀ yín, ẹni sùúrù.
Ẹ gbọ́.
Ní Daddy AY yẹn gan ìka ní.
Mummy tí mo gbé ọwọ́ lé àtẹ̀jíṣẹ́ wọn yá. Question tó tèmi gan rò pé tèmi gan tiẹ̀ béèrè gan nìyẹn, òun lẹ béèrè nísìnyí. Torí òun ni gbogbo èèyàn fẹ́ mọ̀ pé à ṣé lẹ́tà yẹn ṣá ti kọ́ ni àbí wọ́n ti
Ibi tí mo fẹ́ lọ gangan gan.
Wọ́n fẹ́ fi ránṣẹ́ sí.
Ibi tí mo fẹ́ lọ gangan, ibẹ̀ láti ń súnmọ́ yìí. Ìyá wọn ti promise wọn, ó ní May 29, ó ní àwọn ìjọba wọn máa bẹ̀rẹ̀, ó ní everything máa set. Ó tún wá promise pé òun máa kọ lẹ́tà sí Buhari. Buhari tó ti hand over, Buhari ò tiẹ̀ sí ní government house mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti hand over, ó ti kágára ẹ̀, gbogbo ìwé Nàìjíríà, everything, ó ti kó lé Tinubu lọ́wọ́ lè níyì. So kankan sí official ló kù kí daddy wa dẹ̀ take over tó bá di May 29. So màmá ti sọ pé òun fẹ́ kọ lẹ́tà. Ìyá ọkùnrin wa ń béèrè báyìí pé lẹ́tà tí ìyá lóun fẹ́ kọ kó tó di May 29, tó ti kọ́? Òun ló béèrè.
Òun gan ló wà lọ́kàn most àwọn èèyàn tá jọ wà.
Ẹ tún gbọ́ láti ìbẹ̀rẹ̀ sí ẹ. Ẹ gbọ́ dáadáa.
Mummy tí mo gbé ọwọ́ lé àtẹ̀jíṣẹ́ wọn yá. Question tó tèmi gan rò pé tèmi gan tiẹ̀ béèrè gan nìyẹn, òun lẹ béèrè nísìnyí. Torí òun ni gbogbo èèyàn fẹ́ mọ̀ pé à ṣé lẹ́tà yẹn ṣá ti kọ́ ni àbí wọ́n ti send àwọn tó fẹ́ fi ránṣẹ́ sí. Òun gan ló wà lọ́kàn most àwọn èèyàn tá jọ wà. Torí question tá à ń bira wa nìyẹn. A sì tí ì rí answer sí.
Ẹ ti gbọ́, ó láwọn ò tí ì rí answer ìwé tí ìyá láwọn máa kọ sí Buhari so that wọn ò ní lè arrest àwọn tó fẹ́ ṣèjọba tó fẹ́ yàn àwọn ìtìrí.
Ẹ bọ̀dá mi, ẹ mọ̀ pé gbogbo nǹkan yìí náà ó ní rule and regulation tí ìyá ti ń bá bọ̀ tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́ o. Ìgbà tákíntóyè ń ṣe é, tí Ìgbòho ń ṣe é, tá rọra ń tò ó, kò ní rules and regulation gbà yẹn. Màmá yín promise sí pé òun fẹ́ kọ lẹ́tà so that before 29 tó bá máa bẹ̀rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ìṣòwò, kò sẹ́ni tá mú wọn. Ìyá ò dẹ̀ kọ lẹ́tà. Ọmọkùnrin wa ń béèrè nínú ara àwọn tọ́jọ́ wa ń tẹ̀tọ́jọ́ ṣẹ́pẹ̀ fàkíntóyè, ṣẹ́pẹ̀ fún Ìgbòho, ṣẹ́pẹ̀ fún gbogbo wa ni o. Ó ń bi wọ́n pé yẹn gan ló ká òun lára ń sìn. Ìyá wa níṣẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ ló ní rules and regulation. Rules and regulation tẹ́yìn ò gbàgbọ́ ipò wà nígbà tákíntóyè lè tó rọra ń ṣe létòlétò tí gbogbo ẹ̀ ń lọ tẹ́ ẹ̀ gbà ẹ ṣe mọ̀ pé rules and regulation wà. Ẹ máa gbọ́.
So wọ́n dẹ̀ ti sọ fún wa wípé àwọn fẹ́ kọ lẹ́tà sí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, àfi ká dẹ̀ sì gbọ́ yín lọ yín bọ̀, because àwọn jagunjagun tó fẹ́ bọ́ta, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti ń béèrè nípa ẹ̀ wípé ṣé wọ́n ti kọ lẹ́tà yìí, torí màmá náà ló sọ pé àwọn máa kọ lẹ́tà. So ló jẹ́ kí a máa béèrè. Ọlọ́run á fún wa ṣe o. Ilẹ̀ Yorùbá
Ẹni náà ń béèrè question ni o.
Á wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó bá dẹ̀ jáde as a jagunjagun ní ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, ọ̀kánkán wọn ò ní pẹ̀dín o.
Ẹ pẹ ká máa mú díẹ̀ díẹ̀.
Gbogbo ilé, mo kí yín.
Ẹ gbọ́ o.
Ẹ kú àpérò.
Ẹ lísì sílẹ̀ yìí o.
Ẹ wò ó, gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ̀ ń béèrè yẹn, ìbéèrè tó dáa ni lóòótọ́, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ lé
Facebook ẹ pín omi ò rọ́wọ́ yín mọ́ o, ẹ pín, ẹ pín, ẹ pín.
Mo gba ẹ̀rí jẹ́ pé màmá ó tún wá àkókò tí wọ́n ó jáde nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Gbogbo wa ló yẹ ká mọ̀ lóòótọ́, ṣùgbọ́n ńgbà míì wọ́n á sì fẹ́ ní sùúrù díẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti dòun, mo mọ̀ pé màmá ó jáde, wọn ó ṣàlàyé fún gbogbo wa, gbogbo wa la sì mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ló bá dé. Ẹ jẹ́ kí gbogbo wa fọkàn balẹ̀. Èmi gbàgbọ́ pé bí màmá yẹn bá ti sọ bẹ́ẹ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó máa ṣe bó ti sọ yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n á kọ́, ó ṣeé ṣe kán tiẹ̀ ti kọ́, ó ṣeé ṣe kán ti kọ́.
Wọ́n á kọ́. Ó ṣeé ṣe kán ti kọ́.
Yóò dára fún wa. A ti délẹ̀
Wọ́n bá dẹ̀ ti kọ́, wọ́n á jáde, wọ́n á bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé.
Ọ̀túnla ní May 29 o. Today is 25th.
Ọmọ Yorùbá ni mí, mo kí gbogbo wa ní Ẹ kú.
Ẹ tún gbọ́ mí o. Ó nìkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ òyìn la máa wá sí ojú òpó lẹ̀ kó ní kálukú sọ̀rọ̀ lé lórí.
Àbí sọ̀rọ̀ tán lórúkọ Olúwa. Bàbá mi tí mo gbọ́ wọlé náà, mo ti ní fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. In fact, mo really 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 kì í lọ. Bí ó Òun lọ sí sọ.
Má kì í sọ̀rọ̀.
Gbogbo wa la mọ̀ pé ìyá wa Mua kì í ṣe ẹni tí ń sọ̀rọ̀ tí yóò lóun sọ mọ́. Tó sọ̀rọ̀ tí ò ní ṣe bó ti sọ.
Ọlọ́run.
So Ó dá mi lójú gẹ́gẹ́ bí gbogbo wa ti sọ pé wọ́n ti kọ lẹ́tà yẹn.
Mi ò rọ́wọ́ yín, ẹ̀yin TikTok o, mi ò rọ́wọ́ yín. Ẹ like o, ẹ máa tẹ́ ẹ bá ti like o, máa jábọ̀.
Sọ síta pé wọ́n ti kọ́ o, ìyá gan fúnra ara rẹ̀ ló máa jáde láti wá sọ fún wa. Mo ti kọ́ o, ó lè ti dọ́dọ̀ olórí orílẹ̀-èdè. Nítorí náà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ má jẹ́ kí ẹnìkankan kó wa lọ́kàn sókè pé ìyá yín náà ó kọ́, kò tí kọ́, tó bá ti kọ́ pé kò yẹ kó ti sọ, ó sì máa sọ fún wa. Ẹ já farabalẹ̀.
Thank you, Dr. Ibogunje. God will bless you. More bless you.
Wọ́n ti ń pè lórí fún wa and Ọlọ́run tó ti bá a bẹ̀rẹ̀ yóò sì bá a parí ẹ̀. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, yóò dára fún wa.
Ẹ ṣé.
Hello, a kú àsìkò yìí o.
Ẹ ṣé, mo gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan, mi ò tí ì réèyàn dá mi lóhùn, ẹ jọ̀ọ́ nítorí Mo ní lẹ́tà tí màmá ní àwọn fẹ́ kọ.
Ìbéèrè wo lẹ béèrè mà?
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti kọ lẹ́tà náà? Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan nìyí, mi ò dẹ̀ tí ì rénì kankan dá mi lóhùn.
Ẹ réèyàn dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wà baffled, ló ń wonder. Ẹ jọ̀ọ́.
Ọmọ Yorùbá ni mí, mo kí gbogbo wa ní orí ìkànnì.
Yorùbá ní gbogbo wa.
Ẹ kú àpérò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Adẹ̀kú atótó.
Facebook, wọ́n ti ń já yín bọ́lẹ̀, ẹ̀ pín kínní mọ́.
Báwo tí mo gbọ́ wọlé náà mo kí fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. In fact, mo really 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 kí yín gan. Bí ó ṣe rí gẹ́lẹ́ òun lẹ ṣe sọ. Gbogbo wa la mọ̀ pé ìyá wa Mua kì í ṣe ẹni tí ń sọ̀rọ̀ tí yóò lóun sọ mọ́, tó dẹ̀ sọ̀rọ̀ tí ò ní sí bó ti sọ.
Ìyá yín. Bashirat, God bless you. Ó yá yá yá, jẹ́ máa rọ́wọ́ yín.
Gbogbo wa ti sọ pé wọ́n ti kọ lẹ́tà yẹn. Ṣùgbọ́n bí wọ́n bá tiẹ̀ ti kọ́ gan, kò sẹ́nì kankan nínú wa tó láṣẹ láti sọ síta pé wọ́n ti kọ́ o.
Pé wọ́n máa ti kọ́.
Ìyá gan fúnra ara rẹ̀ ló máa jáde láti wá sọ fún wa.
Sọ.
Mo ti kọ́ o, ó lẹ̀ ti dọ́dọ̀ olórí orílẹ̀-èdè.
Mo ti dọ́dọ̀ Buhari, bóyá Tinubu ló dẹ̀ máa gbà á.
Balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Ẹ má jẹ́ kí ẹnìkankan kó wa lọ́kàn sókè pé ìyá yín náà ó kọ́, kò tí ì kọ́, tó bá ti kọ́ pé kò yẹ kó ti sọ, ó sì máa sọ fún wa.
Sóbò, ó ṣáà ń wájà ní gbogbo ọ̀nà. Ìwọ gángan ni màá gbó ní tìrì fún. Mo ti bá bàbá Èkìtì sọ̀rọ̀, a máa gbé fún ẹni, kò sí nǹkan tí bàbá Èkìtì fẹ́ ṣe. The highest bidder ni ẹ tó wẹ̀ bá ti pọ̀ jù, òun la máa gbé ní tìrì fún, la máa tà fún. Ìwọ ló máa fẹ́, torí eléyìí tó tún sọ ẹ báyìí, ó tún le. Ṣé wàá rí eléyìí tó jẹ́ eléyìí tí mo fẹ́ play fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, tẹ́ ń wò mí ní YouTube lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ fi ara balẹ̀ gbọ́ last one tí mo fẹ́ play fún yín kí tó sójú òpó lẹ̀. Ẹ gbọ́, kẹ́ digest nǹkan tí ẹni tó sọ̀rọ̀ yẹn, ara ọ̀kan gbòógì lára wọn ni o, ọ̀kan gbòógì nínú wọn tóun náà ti bá wọn bú bàbá Akíntóyè, tó ti bú olóyè Sunday ọmọ Adéyẹmọ, tó ti pè ní Sunday Kútọ́nù. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó sọ ń sìn. Tẹ́ ẹ bá ti gbọ́, mo fẹ́ kẹ́ ẹ fi ara balẹ̀, kẹ́ ẹ digest ẹ̀. Màá wá sọ ohun tó gbìyànjú láti sọ, màá wá sọ fún yín. Tí bá ti wá sọ, á wá sójú òpó lẹ̀ kó ní kálukú bẹ̀ sí ní pé ká mọ opinion yín. Ẹ wá gbọ́.
Ẹ kú iṣẹ́ takuntakun o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ẹsẹ̀ méjèèjì dúró lórí ilẹ̀, tẹ́ ẹ sì ń fi gbogbo ọkàn pé kí ìran ọmọ aládé kó bọ́ ní oko ẹrú, ilé àti ọ̀nà yín kò ní díbàjẹ́. Ẹ̀yin tí Ọlọ́run ti gbéga nínú àánú, tí ẹ wo gbígbéga tí Ọlọ́run gbé yín ga, ṣùgbọ́n àánú àwọn tíyà ń jẹ ń ṣe yín, Ọlọ́run ò ní mú àánú kúrò nínú ilé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti náwó, tẹ́ ẹ ti nára, tẹ́ ẹ ti ṣe oríṣiríṣi dáadáa fún ilẹ̀ yín láti pé kó bọ́ lóko ẹrú, ìrètí tí Ọlọ́run ti ní fún yín, ayé ò ní yí ìrètí yẹn dànù. Májẹ̀mú àánú ò ní kúrò nínú ayé yín. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé
Ọlọ́rẹ̀ Ọláyíwọlá, God bless you.
Pé ṣé bí mo ṣe wá máa máa gbé ìgbésí ayé mi nìyí, ó dáa, jẹ́ kémi náà darapọ̀ mọ́ Yorùbá Nation, bóyá ìrìn àjò tó bá jáde, tí Nàìjíríà bá, tí Yorùbá bá jáde lóko ẹrú, èmi náà ráyé gbé.
Thank you for the gift. Màámi Òṣàtọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ibi tẹ́ ẹ bá yọ yìí, ó tún lágbára díẹ̀ o. Ẹ ṣé, God will bless you. Ọlá ọ̀rẹ́ Ọláyíwọlá, Ọlọ́run àpọ́n yín lé o.
Aduski, mo dúpẹ́ lọ́wọ́ yín fún rose tẹ́ fún wa. God will bless you. Ẹ farabalẹ̀ gbọ́ message yìí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ní YouTube, ẹ farabalẹ̀, ẹ gbọ́. Ó níbi tá ẹ mọ̀ pé ẹnìyẹn sì ń kí ni. Ó yẹ gbọ́.
Èrò dáadáa tẹ́ ẹ ní á wá sí ìmúṣẹ.
Àmín.
Ọ̀rọ̀ tí mo ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìwọ tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo inú fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ o. Ìwọ tó jẹ́ pé òótọ́ àti òdodo ló wù ẹ́ wípé kí adé ògo yìí kó padà sí orí ẹ, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. On the 39 ìlú Onítìrí ló sọ pé
29 ìyá fẹ́ sọ tó sọ di 39, 29.
Àwọn ìjọba àwọn á bẹ̀rẹ̀ iṣẹ́. Mo trust ìyá yẹn náà, kò gbọdọ̀ má gbé adélé jáde ní ọjọ́ yẹn. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé láti November last year ni wọ́n ti declare Yorùbá Nation. Wọ́n dẹ̀ ti gba gbogbo òwe pátá lọ́wọ́ gbogbo àwọn orílẹ̀-èdè tó tì wọ́n lẹ́yìn. Mi ò rí nǹkan kan tí wọ́n lè sọ pé ó dá wọn dúró tàbí tó fawọ́ aago yẹn sẹ́yìn torí ẹ sí November di
November títí di àkókò yìí, wọ́n ti gba gbogbo òwe. Ìyá yẹn ń sọ àlàyé, ẹ má bínú. Ó ní wọ́n ti declare Yorùbá láti November last year. Wọ́n ní ìyá dẹ̀ sọ wípé gbogbo ìwé tó yẹ kí wọ́n gbà tó fi máa mọ̀ pé orílẹ̀-èdè ní wa, gbogbo ẹ̀ lòún dẹ̀ ti gbà dání. Ìyá wa sọ pé kò sí kankan tó yẹ kó dá wa dúró mọ́. Ẹ máa gbọ́.
Ìdílé lóṣù 6 sí 7, kò sí nǹkan kan tó lè ní pé torí kẹ́yìn tó lè declare, ó ti parí gbogbo iṣẹ́ pátápátá ló jẹ́ kó lè declare pé òun ti gba Yorùbá Nation, tó dẹ̀ ń fi ọwọ́ sọ̀yà yìí pé ah, kíní ìbẹ lọ́wọ́ mi, bàbá Akíntóyè yóò dọ̀bálẹ̀ báyìí, òun ó tẹ orí ẹ̀ mọ́lẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Olónítìrí sọ pé bàbá Akíntóyè àtọ̀balẹ̀, òun máa tẹ orí bàbá Akíntóyè kọjá. Ó ló sọ, màmá yẹn ó sọ categorically pé ó sọ, ó gbọ́ ni. Tí ò bá gbọ́, kò ní sọ.
Nísìnyí, wọn ò wá lè sọ fún wa yí pé tí wọ́n bá wá sọ̀yìn bàbá Tinubu, àwọn ó tún wá fẹ́ máa tún ní kò sí nǹkan kan tí wọ́n fẹ́ rò mọ́ ẹni. Ẹ jẹ́ kí fọ́ọ̀sì ní ẹjọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn ọmọ Yorùbá, ẹ jẹ́ kó rìn jìnnà. Bí àwọn míì wà tó jẹ́ pé wọ́n lè jókòó, wọ́n á ro ọpọlọ, wọ́n á ronú dáadáa pé bóyá kìíní ò lè rí bẹ́ẹ̀.
Ìyá Òdua, ẹ káàbọ̀. Ẹ ti fi wálẹ̀ pẹ̀lú àwa àti làálàá wa pé ẹ máa bá yí. Ìyá Òdua, you are welcome. Abiyamọ, ẹ ṣé o.
Torí voice tí Onítìrí ṣe láti lọ́dọ̀ ìjìnlẹ̀, ó sọ yí pé òun tún fẹ́ lọ fún bàbá, òun fẹ́ lọ fún Buhari níwèé. Èmi ò mọ̀wé tí wọ́n fẹ́ fẹ́ni tó fẹ́ kúrò bẹ́ẹ̀. Àwọn dẹ̀ tún fẹ́ fún gbogbo àwọn governor níwèé, ṣùgbọ́n àwọn governors náà ni wọ́n fún níwèé pé ẹ kúrò lórí ilẹ̀ mi, mo fẹ́ gbalẹ̀ mi. Mi ò rò pé nǹkan kan wà tó gbọ́dọ̀ dá mọ́ mo ní ṣìrì dúró mọ́. Tó bá wá di on the 29, tí adelé màmá Onítìrí tí ò bá wọlé, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá òdodo, iṣẹ́ tí Ọlọ́run ní ká ṣe, tó o bá ṣe, ìrandíran rẹ, àrọ́mọdọ́mọ rẹ, ó kú òun ayé, ó darúgbòdò.
Ẹ jẹ́ n sọ àṣírí fún yín. Majority àwọn tó wà pẹ̀lú Onítìrí, 29 náà dúró dè. May 29, ọ̀túnla yìí náà dúró dè. Ọ̀túnla yìí òun ni wọ́n ń dúró dè. Ẹ gbọ́ tí ìyá yìí tẹnu mọ́ báyìí, ó ní on the 29 yẹn làwọn ń dúró fún báyìí o. Ẹ tún wá gbọ́n tó sọ. Màá ṣe mo fẹ́ kẹ́ gbọ́ délẹ̀ kí tó mọ ohun tí mo fẹ́ sọ, kí tó fi ojú òpó.
Wo lọ, ọlá, ọrọ̀, adùn kò ní kúrò nínú ilé ẹ̀. Nǹkan tá a máa ṣe ni pé tó bá ti di aago, tó bá ti di third on the 30, tí Onítìrí ò bá gbé adélé
TikTok, ẹ máa bá mi like, ẹ máa like ẹ.
Gbogbo ẹ̀yin obìnrin, aago kò òru lẹnu iṣẹ́ yìí.
Ẹ ṣeun. Ẹ̀yin obìnrin.
Aago kò òru ni. Bí Ọlọ́run ṣe dọ́ ni kò bọ́ sí òwò pé gbogbo ẹnikẹ́ni tó wá da ìrìn àjò Yorùbá Nation dúró tàbí tó dá tó tí ò jẹ́ kó kọjá ní December tí ọ̀run ti ṣílẹ̀kùn ẹ̀, gbogbo tó bá fẹ́ kó o sọ ni kó o sọ sínú ayé ẹni yẹn, kó o dẹ̀ bọ́ lọ́n dá májẹ̀mú lé lórí, kó o bá Ọlọ́run dá májẹ̀mú lé lórí. Tó o bá sọ bẹ́ẹ̀ tán, kó o wá gbàdúrà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kó o wá tún kó o bọ́ lọ́run dá májẹ̀mú pé Ọlọ́run, gbogbo ẹni tó da ìrìn àjò Yorùbá Nation rú, Gbogbo nǹkan tó bá mọ̀ pé o lè sọ ní òwò tọ́lọ́run jẹ́ ni o. Tó bá jẹ́ pé òun náà ti gbégbèsè tí ò dáa, ó lè wà kọ́kọ́ tọrọ dáríjì torí pé mo ti ṣìnà, mo dẹ̀ ti mọ̀nà padà. Ọba aláforíjì ni àforíjì ẹ̀, kò sí ní tó sọ tọ́lọ́run ò ní jẹ́ lò. Ọjọ́ náà ọ̀run fẹ́ kó ọ̀rọ̀ wa, ó fẹ́ gbòòn wa ni. Ó ní ẹ hó, ẹ hó ìró ayọ̀ sí Olúwa nítorí pé Olúwa tóbi. Àkókò yẹn Ọlọ́run á nu omijé wa nù, á dìde, á wá wójútùú bá a ṣe máa rìnrìn àjò Yorùbá Nation.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń gbọ́rọ̀?
Pé òun á ṣiṣẹ́ agbára tó fẹ́. Tó o bá ti máa wò yí pé à mo mọ̀ ti bàjẹ́ rí, tó bá jẹ́ pé o ti bàjẹ́ rí tí o dẹ̀ ti mọ̀ pé o fẹ́, o ti tọrọ ìdáríjì, ọ̀rọ̀ yẹn á ṣẹ, àdúrà tó gbà á ṣẹ. Dìde, gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó wọnú Yorùbá Nation tó bàjẹ́, tó dàrú, tí ò jẹ́ kí ìlérí yóò wá sí ìmúṣẹ ní December, Ọlọ́run.
Ṣé ẹ mo lérò pé ẹ ń gbọ́ nǹkan tí màmá yìí sọ. Ọlọ́gbọ́n ló máa yé o. Ẹ gbọ́ délẹ̀.
Tó ní ọ̀run, tó ní ayé, ẹ ṣèdájọ́ ẹ̀. Ìwọ tó bá lè jáde, tá pélé rẹ ṣe jáde láago kò òru, tó kàn lè bọ́ síbi, tó lè bọ́ síbi ìta, kó fi ẹsẹ̀ tẹlẹ̀, gbójú sókè, kó ṣe àdúrà yẹn pé Olúwa wá tún iná Yorùbá Nation dá, ọ̀nà tí ní Yorùbá tí Yorùbá ó gbà tí àìjá ojú ọ̀nà, Olúwa wá ṣílẹ̀kùn yẹn. Ẹ jẹ́ ká wá máa wo iṣẹ́ tí Ọlọ́run fẹ́ ṣe. Má sọ pé mo ti dẹ́ṣẹ̀ rí o, fáìpó o ti ṣẹ̀ sí ìrìn àjò Yorùbá Nation, gbàgbé, Ọlọ́run á dáríjì ẹ́. Wọ́n sọ pé o ti padà bí ọmọ onínàkúnà ni o ti padà sínú ilé bàbá ti tẹ́wọ́ gbẹ̀.
Òwe nìyá ìfi ń sọ̀rọ̀.
Tó o bá wá mọ̀ yìí pé Nínú ẹni tí ń wá ìṣeré orílẹ̀-èdè yẹn ní kó ṣe o, not by force.
Tó o bá mọ̀ pé o ti ṣẹ̀, tọrọ dáríjì, Ọlọ́run á dáríjì ẹ́, kó o padà sọ́nà. Ẹgbọ́n tí màmá yẹn sọ, kó o padà sí ọ̀nà. Ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé màmá yẹn ò ń ṣara wọn, ibo ni màmá ń sọ̀rọ̀ sí? Ṣáwa ló ń bá sọ̀rọ̀ ni àbáwọn ará Onítìrí? Àìdá ò jára wọn, kò jára wọn, inú ọ̀dọ̀ wọn ló sọ ọ̀rọ̀ sí, ibẹ̀ lọ̀rọ̀ ti jáde lọ́dọ̀ tiwa. So ó lè má ṣara wọn, ṣùgbọ́n ó wà níbẹ̀, ibẹ̀ ló ti ń gbọ́ nǹkan sọ, ibẹ̀ ló ti gbé ọ̀rọ̀ jáde. Ó lọ sọ́dọ̀ gbogbo wọn, ó ń gbọ́ wọn, ó ń rí wọn. Ó lọ sọ́dọ̀ ìjìnlẹ̀ ló fi mọ̀ yìí pé mọ́ à lọ sọ́dọ̀ ìjìnlẹ̀, ó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ ìjìnlẹ̀ tó fi mọ ohun tó sọ ńbẹ̀. So ìyẹn tí ẹ̀kọ́ ní issue. Ẹgbọ́n délẹ̀ kí n wá mọ, kí n sọ tí mo fẹ́ sọ, kí n wá sójú òpó lẹ̀.
Iye gbẹ̀ntò ibẹ̀ tí a bá ṣe é tí gbogbo àgbáyé, ẹ jẹ́ kí voice òun ní jìnnà. Ẹ wá fi Ọlọ́run tó bá wá gbàgbà pé gbogbo ẹni tó dá ìrìnàjò yẹn dúró, ọ̀run ilé ọ̀nà ayé ẹ̀, bàbá jẹ́ kó dá kó dá kọ́run dá dúró, kò gbọdọ̀ rí àánú gbà lórí ilẹ̀ ayé mọ́. Ẹ ṣe àdúrà yẹn kíkan, kó wá ṣẹ̀ṣẹ̀ wá súre fún orílẹ̀-èdè Yorùbá, kó wá bọ́ Ọlọ́run dá májẹ̀mú pé Olúwa, tó bá gba orílẹ̀-èdè yìí o, bóyá ìjọ tó bá gbà màá yílẹ̀ fún ọ ní o, bóyá ìjọ tó bá gbà, bóyá àwọn aláìní ni màá ṣoúnjẹ fún ni o. Ó wà bọ́lọ́run dá májẹ̀mú lé lórí. Mi ì mọjọ́ tọ́lọ́run fẹ́ gbà, ṣùgbọ́n àpáta Ísírẹ́lì ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó ń jẹ́ èmi ni tó ń sọ̀rọ̀ tí èso fún òun sọ bẹ́ẹ̀ mọ́, ẹni kó máa ṣílẹ̀kùn yẹn lọ́nà táàrùn kan. Ẹ gbàdúrà fún bàbá Akíntóyè, ẹ gbàdúrà fún Sunday Igboho níbi tí wọ́n wà. Ire o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn people yìí tó wà lọ́dọ̀ Onítìrí, wọ́n kóra wọn jọ, wọ́n láwọn fẹ́ wá padà sí ọ̀dọ̀ bàbá Akíntóyè àti olóyè. Tẹ́ bá wá gbọ́rọ̀ tí màmá yìí sọ, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Ìyá yìí náà ń gbìyànjú àti sọ pé ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ Onítìrí o, tá a jọ wà ńbẹ̀ tàbí tí mi ò sí ńbẹ̀, tẹ́ ẹ̀yin wà ńbẹ̀, tó bá di on the 29 tí ìyá yín promise yín tí ò bá ti ṣe, orí ọ̀fẹ́ wà fún yín kẹ́ ẹ padà o. Kò matter tẹ́ ẹ bá tiẹ̀ ti ṣẹ̀ sí Yorùbá, ẹ tọrọ dáríjì, Ọlọ́run á dáríjì yín kẹ́ ẹ padà wá. Ìdí ìyá yìí sọ nìyẹn. Now àwa fúnra wa mọ̀ ọjọ́ wo ni 29. Ó dà ìkọjọ́ Monday, it's either Sunday or Monday, òun ni on 29. On 29 yẹn, lẹ́yìn on 29, máa guarantee pé ọ̀pọ̀lọpọ̀ la fẹ́ banújẹ́ gidi gan, torí wọ́n ń retí action moa. Tí ò bá ti rí nǹkan kan ṣe, táwa dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ìtìjú ò ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ lè wá.
Ẹlòmíì á fẹ́ dà ságídí pé màá lọ bẹ́ẹ̀ sẹ́, kò sí nǹkan tó fẹ́ jẹ ẹbí Yorùbá là ń jà fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ jẹ́ ká pè, kí ni ká ṣe? Kí ni ká ṣe? Mò ń bi yín ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè, mo ti ṣí ojú òpó yẹn lẹ̀: 07046092484, 07046092484. Ẹ̀yin tẹ́ bá wà ní outside Nigeria, tẹ̀sí nínú Nàìjíríà, ẹ fi +234 ní kẹ́ ẹ fi sí kẹ́ ẹ tó pè é. +234, ẹ fi sí kẹ́ ẹ tó pè. Kí ni ká ṣe o? Àwọn èèyàn wa, ojú wọn ti ń là, wọ́n ti rí òtítọ́, wọ́n ti mọ bí nǹkan ṣe ń lọ. Kí ni ká ṣe? Ó yá, à ń gbọ́ yín o.
Hello.
Ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín ní kọ́mọ́ ń kébé ń kébé ń kọ́mọ́ ń kọ́mọ́.
Ẹ ṣe program kan ní bí 2 weeks ago. Mo kọ̀ sórí line.
Ìyá.
Mo sọ fún yín pé wọ́n máa padà wá bẹ̀bẹ̀.
Ah, ó dojú ẹ̀.
Tẹ bá rántí ìjọ tí mo sọ yìí, alẹ́ ni ní program yẹn, tẹ bá rántí. Mo sọ fún yín pé wọ́n padà wọ́n á bẹ̀bẹ̀.
Òótọ́ ni, mo rántí ẹ sọ bẹ́ẹ̀.
Nítorí wípé oògùn táwọn olóṣèlú ṣe, Ọlọ́run ti bàjẹ́. Ọlọ́run ti bàjẹ́ wà.
May 29 ẹ̀ ni wọ́n ṣe dé. Lẹ́yìn May 29, kò sí kankan mọ́.
Ẹ máa retí o, ẹ máa retí o. Ìyá yẹn, ẹ ní gbóhùn ẹ̀ mọ́ o. Ẹ ní gbóhùn ẹ̀ mọ́ rárá ní tó bá kọjá May 29, ẹ ní gbóhùn ẹ̀ mọ́. Gbogbo àwọn ìjìnlẹ̀ yẹn sì ń bọ̀ lọ́dọ̀ yín. Bọ́dé, nǹkan kan tí mo fẹ́ kẹ́ ṣe ni wípé ẹ má fi oró yàrá o. Kẹ́ lè débi tẹ́ ń lọ. Ẹ gbọ́ nǹkan tí mo ń sọ? Ẹ má fi oró ya oró, kẹ́ lè gbọ́ nǹkan tẹ́ ń lọ tàbí kẹ́ lè débi tẹ́ ń lọ.
A ti gbọ́.
Nǹkan kan tí mo dẹ̀ tún fẹ́ kẹ́ ṣe, ìfúra lóògùn fún àgbà.
Gbogbo àgbà.
Bẹ́ẹ̀ bá ṣe ń wo wájú, kẹ́ máa wo ẹ̀yìn.
Máa wọ ẹ̀yìn. Kò sí wàhálà, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ bá ṣe ń wo wájú, kẹ́ máa wo ẹ̀yìn. Nítorí pé ẹni tó dání tẹ́lẹ̀, kéèyàn má gbé gbogbo ara lé tán.
Lé Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Má gbé gbogbo ara lé tán.
Ẹ ṣé gan, thank you.
Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀. Bàbá Akíntóyè, ó ti ogún ẹ ti farahàn, kò lè parun mọ́. Ògo ọmọ ògo Sunday Igboho, ó ti farahàn, kò lè parun mọ́. So ògo Ọmọlúkà, ó ti farahàn, kò lè parun mọ́. Ògo bàbá Èkìtì ti farahàn, kò lè parun mọ́. Gbogbo ẹ̀yin.
Adéyẹmọ Ayọ̀mídé.
Òdodo ọ̀rọ̀ ní
Ẹ jẹ́ ẹ jọ, tẹ́ bá ti ń pè wá, just two two minutes ó ti tó, sódà káwọn èèyàn ká lè gbọ́ opinion àwọn èèyàn. Ẹ jọ, ìṣẹ́jú méjì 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 kí àwọn èèyàn lè contribute, ká lè gbọ́ opinion wọn. Ẹ ṣeun. Ẹ conclude, sir. Okay, two two minutes, ẹ jọ, so that à lè tètè ráyè fúnra wa láyè. 07046092484. Kí ni ká ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rí òtítọ́, wọn ti mọ òtítọ́ pé ṣe ni Onítìrí tan àwọn látòrí. Kí ló kọ́kọ́ ṣe? Kí ló kọ́kọ́ ṣe ná? Ìjàre ìjà mi sí i. Ó kọ́kọ́ ṣe petition, from petition to declaration, from declaration to reclamation, from reclamation to occupation, from occupation to interimization, from interimization to àti mélòó tó ń bọ̀. Ó yá, gbé òsókè bá mi.
Aláyélúwà bàbá.
Bàbá mi, kò ní bàjẹ́ fún yín láéláé.
Ọmọlúkà.
Kò ní bàjẹ́ fún yín láéláé.
Ẹni tó bá sọ pé òun ò rí ní ojú ẹ̀.
Ẹjọ́ àti fọ́ ẹni tí ò rí mi kò rí nǹkan kan.
Ẹ má jà ọkọ̀ pàápàá lọ́pọ̀lọ́ tó tò kó báyìí lára yóò mọ̀ lé.
Agbáṣe Èdùmàrè, àmì Èdùmàrè.
Ẹni tó bá robi ròyìn ẹ gbọ́. Ẹni tó bá robi ròyìn àríbi jẹ́bi lọ̀rọ̀ tí wọn. Báláró bá dẹ̀ wá sáré báyìí, ọwọ́ ara ẹ̀ náà nìkan kiri rẹ̀. Ẹ jẹ́ n tó òótọ́ fún yín. Gbogbo àwọn tó wà lórí ìkànnì lọ́kọ́ yín yìí. Ẹlòmíì ò mọ̀ pé máìkì òun lẹ̀ ń sọ. Ẹ jẹ́ n tó òótọ́, màálù tó wà lórí ìtò kò lè dára ẹ̀ túlẹ̀ tó ń tú wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó.
Bàbá mi máa ń sọ kinní kan tá àbá ti fẹ́ sọ, á ní ẹjọ́ o, kí kálukú dúró gàdàgàdà, ká lọ ẹni tí Ṣàngó fẹ́ pa. Ooo, ẹ fọwọ́ àjọṣe rí bẹ́ẹ̀, mi ò ṣe kú, mi ò ṣe yẹ, níbo ni mo belong sí? Ẹ dúró síbì kan. Ẹni tí ò bá wa ti ọkọ̀ síwájú tó ń fọwọ́ fà á sẹ́yìn, níbo ló fẹ́ kọ́kọ́ òun jọ yọ?
Àbí?
Ẹ jẹ́ àwọn aṣòótọ́ fún yín. Dárí gbogbo ilé ìfẹ́ ẹ̀ rí, wọ́n pè ní preamble. Orí ọwọ́ ni ó sì ń bọ̀, wọ́n sì máa gbéra wọn bọ́ta, wọ́n á nara wọn sí.
Tó tẹ̀ sí dá.
Oh God.
Mo ti sọ.
Bàbá mi, fúnra wọn bẹ́ẹ̀ lọ́ máa gbóògùn fúnra wọn jẹ. Nítorí ẹni tí ò fẹ́ lọ síwájú èèyàn, òun náà ò kì í ní lọ síwájú.
Kódà wọ́n ń sa ògùn síra wọn, ìyẹn náà tún tú síta. Mo ní ọ́díò ẹ̀dá nìkan ti ń sa nǹkan síra wọn. Àní.
Ẹ wò ó, gbogbo ọ̀nà ni mo fi ń gbádùn ètò yín o.
Ẹ ṣé, màmá mi.
Yípadà ọmọ ìbàyọ̀ wọlé ni mo ti.
Ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá mi.
Prince.
Ṣé ń ṣe yìí?
Prince, ẹ fẹ́ ní tó ń sọ̀rọ̀ yẹn sílẹ̀, ẹ má dá sí o, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀. Ẹ ṣe, màmí, ẹ máa sọ̀rọ̀, ẹ bàbá, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹni tó bá ní pé òun ò gbádùn ẹ̀, ẹ sílẹ̀.
Ó ti dáa.
Ara ò yá ni.
Ẹ ṣé jàre, ẹ ṣeun.
Kò sí oye tó lè sọ fún yín. Ẹ́ nǹkan tẹ́ ẹ ṣe yìí, it is called priceless service. Priceless service. Òun lẹ́ ń ṣe.
Ẹ ṣé, ẹ ṣé.
Ta ló máa fi àkókò ẹ̀ lẹ̀ láti fi sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè kan, láti fi sọ̀rọ̀ nípa ìlọsíwájú orílẹ̀-èdè? Àwọn kan lè wá wà níbì kan, àwọn aríjẹ níbi màdàrú tí wọ́n ti fẹ́ kó da. Ẹ wò ó. Oh my God. Bàbá mi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ẹ ṣé jàre, ẹ bá ṣe ní ṣókí ṣókí, ẹ bá ṣe ní ṣókí ṣókí káwọn míì lè contribute. Ẹ ṣé jàre, ẹ ṣeun màmí. A tún sọ̀rọ̀, a sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ẹ jẹ́ ká kọjú sí Yorùbá Nation wa o. Ẹ má jẹ́ kí anybody sì ní lọ́kàn o.
Láyéláyé, èmi láyéláyé, màmí, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ sẹ́ẹ̀, ẹ má worry, ẹ má worry, ẹ ṣeun. Ẹ á sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ ṣe.
Okay sir.
Yeah.
Okay sir.
Ó yá, 07046092484. Ó yá, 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 ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá, ẹ máa pè, ẹ máa pè. Ẹ jẹ́ ká gba ìpè méjì mẹ́ta, méjì mẹ́ta sí o. Mo fẹ́ mọ opinion yín ni. Àwọn tó ń bọ̀, àwọn kan ti sọ̀rọ̀ sí o. Wọ́n ní ká má fòrò ya oró. Ẹnìkan tí ẹ̀kọ́ comment jáde, ó ní irú kí leléyìí kẹ, kí ló ń jẹ́ pé ká má fòrò ya oró? Ibi táwọn kan ti ẹ̀ worst dénú wọn, wọ́n tẹ̀ tún lérí ikú, wọ́n lérí ikú mọ́ mi, wọ́n lérí ikú mọ́ bàbá Èkìtì, wọ́n lérí ikú mọ́ Kóìkí. Oh my goodness, àwọn òmùgọ̀ àpọ̀dà ènìyàn tó dájọ́ ikú fẹ́nì kejì ẹ̀ tí òmò bóyá òun máa dọ̀la. Ẹgbẹ́ òsókè òjé, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kálẹ́, ọmọ Lúkà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kálẹ́.
Ẹ ṣe gan.
Ẹ má fọ̀rọ̀ ìyàrá, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ti tẹ́.
Wọ́n tẹ́, wọ́n lò sẹ́tẹ́.
Wọ́n ti fa débi ojú ti tì wọ́n.
Ojú ti tì wọ́n.
Wọ́n ti yẹ̀yẹ́ àwọn oníranù. Ọlọ́run ti yẹ̀yẹ́ wọn.
Ọpẹ́.
So ẹ̀ka má ti dé, ẹ̀yìn ní kọ́lọ̀ tò sí.
Kọ́lọ̀ tò.
Ẹ̀yìn ní kọ́lọ̀ tò sí. Wọn yẹ lẹ́nu wájú mọ́. Ẹ̀yìn lọ̀rọ̀ wọn
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó ti ẹ má nǹkan tẹ́ bá ṣe.
YouTube mi ò rọ́wọ́ yín o. Ẹ ṣé, ó dà, ó dà, ó dà. A ti gbọ́, ẹ ṣé mà, mo dúpẹ́.
Ẹ má fi ní wọ̀n mọ́.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tètè máa mọ̀ wọ́n, ẹ mọ̀ gbogbo wọn sílẹ̀ ń sì yìí o. Ẹ mọ̀ wọ́n o, ká má finú hàn wọ́n torí wọ́n léwu.
Ẹ má fi ní wọ̀n mọ́. Ẹ má fi ní wọ̀n mọ́.
Ó lé wọ́n ní ká gbà wọ́n, ṣùgbọ́n ẹ má finú hàn wọ́n. Gbà wọ́n, but don't finú hàn wọ́n.
Ẹ má gbẹ́kẹ̀lé anybody.
Ká má gbẹ́kẹ̀lé wọn ni o. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ó léwu o. 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta sí i ká máa lọ. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ gbà wọ́n padà, ṣùgbọ́n ẹ má finú hàn wọ́n. Ó léwu. Ẹ̀yin tèmi ní TikTok, kí ló dé mi ò rọ́wọ́ yín? Ẹ like program yìí mọ́, àbó ti sún yín ni? Fọlá 7070, mi ò tí ì rọ́wọ́ yín, ẹ tí ì like ẹ, ẹ tí ì like ẹ rárá.
Kúnlé Adú, mi ò tí ì rọ́wọ́ yín. Ó yá, ẹ jẹ́ kí n máa rí. Thank you, Plant Life Naturals. I will follow you immediately after the program. I follow yín padà. Ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tí ẹ tí like Ọmọlúkà, ẹ join, ẹ lọ follow mi padà. Ẹ̀yin tí ẹ tí subscribe sí YouTube mi, subscribe síbẹ̀. Tó o bá tí follow mi ní Facebook, follow mi. Mo ráwọn tó follow mi ní Facebook, wọ́n follow mi ní TikTok, wọ́n tún subscribe sí YouTube mi. Eléyìí tó bá ti já sí fún wọn náà ti máa ń wò ó. Á ní Ọmọlúkà kẹ̀, àwa dúró ti gbọ̀n ìgbọ̀n ní dalẹ́ dalẹ́ ni. Ẹ ṣé, God will bless you. Kúnlé Adú, mo sọ bẹ́ẹ̀, dẹ̀ ṣe bẹ́ẹ̀. God will bless you, kò ní bàjẹ́ fún yín. Ó yá, 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè kan sí, ẹ jẹ́ ká gba ìpè kan sí tàbí méjì. 070, 07046092484. Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn kan wà tí wọ́n tẹ̀lé Onítìrí tó jẹ́ wípé kò sí májíìkì tí ẹnikẹ́ni fẹ́ ṣe, táwa bá láa dáríjì wọn, ọ̀run gan ò ní dáríjì wọn. Abẹ́ẹ̀kọ́, tí Akíntóyè bá dáríjì wọn, tí Ìgbòho dáríjì wọn, Tọmọlúkà dáríjì wọn, Tọ́láyọmí dáríjì wọn, tí gbogbo àwa tó kù dáríjì wọn, ọ̀run fúnra ẹ̀, àwọn tó wà ní ọ̀run, àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá, wọn ò ní dáríjì àwọn yẹn o. Àwọn kan wà bẹ́ẹ̀, tẹ́ bá ń kà wọ́n, wọ́n lè má ju bíi 10 àbí 15 lọ, wọ́n mọ́ra wọn. Ṣé ẹ ráwọn wọ̀nyẹn, ọ̀run ò lè dáríjì wọn bẹ́yìn tí ẹ dáríjì wọn, torí wípé ẹ̀tanú, inú kíkan, inú kíkorò náà fi rìnrìn àjò yẹn. Wọ́n ro ọ̀rọ̀ lọ wájú ni, wọn ò ro padà sẹ́yìn wípé tó bá padà rí bí eléyìí kọ́, wọn ò ro. Ìyẹn làwa rò níbẹ̀rẹ̀ tá a ṣe ṣe ti bàbá Akíntóyè, tá a dẹ̀ ṣe tonítìrí, tàbí kí n sọ pé tá a fi ń ṣe takíntóyè àti Ìgbòho, tá a dẹ̀ tún ṣe tonítìrí at the same time, tá a dẹ̀ ń wá àlàáfíà láàárín wọn pé kó jọba. Ṣùgbọ́n àwọn ò rò bẹ́ẹ̀. Wọ́n ní tó bá lè bàjẹ́, kó bàjẹ́. Ìkan sọ fún mi categorically, ó ní tí Onítìrí bá bá Akíntóyè sọ̀rọ̀, ó ní bàbá Akíntóyè máa kú. Ọpẹ́ ní fọ́lọ́run pé Onítìrí ò tiẹ̀ bá Akíntóyè sọ̀rọ̀. Ọpẹ́ ní fọ́lọ́run. Ewu iná ò kì í pàwòdì. Òun lọ̀rọ̀ Bánjí Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ. Ẹ lè mọ ewu tí Akíntóyè tó là kọjá pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ṣe gbogbo nǹkan la lè gbé wá sórí gbangba wá sọ. Tẹ́ ẹ bá mọ ewu tí bàbá yìí là kọjá ni, ẹ mọ̀ pé Ọlọ́run mọ̀ ọ́ mọ̀ tó dá ẹ̀mí ọmọkùnrin yẹn sí, tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ ni, tí ò jẹ́ kó kú fọ̀tá yọ̀ ni. Torí tó yẹ pé ikú pa bàbá yẹn, tó yẹ kó rí bẹ́ẹ̀, á jáde á sọ categorically pé àwọn tó nílẹ̀ ló pa Akíntóyè. Tí kankan bá ṣe Ọmọlúkà, tó yẹ kó rí bẹ́ẹ̀, àṣọ á ní Ọlọ́run mú alára àwọn ọ̀tá Yorùbá ló ti ń kú, á ní àwọn tó nílẹ̀ ló pa á. Wọ́n á sọ, wọ́n dẹ̀ sọ yí pé má fi kú yọ̀ mí, gbogbo wa la dágbádá ikú. Pẹ̀lú ìwà tí tó yẹ kó rí bẹ́ẹ̀ ti hù, àtàwọn ẹmẹ̀wá àtàwọn ìsọ̀ǹgbé ẹ̀ tájọ tẹ̀ lónítìrí, táwa bá dáríjì wọn, àwọn tó nílẹ̀ ò lè dáríjì wọn láyé àti láyé láyé. Wọn ò ní dáríjì wọn, àwọn tó nílẹ̀. Look, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín tí ẹ bá mọ̀ lẹ́nu. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, òye ni òye wọn. Ìtara yìí pé mo ṣáà fẹ́ kórílẹ̀-èdè mi gbọ́, òun ló ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn. N tí ò lè ṣeé ṣe, ẹlẹ́gbẹ́ sórí ẹgbẹ́ o. Ẹ wá gbọ́, mo ń sọ fún yín o, gbogbo ẹ̀yin, mo fẹ́ kí ọ̀rọ̀ màmá yẹn lẹ́yìn mi o. Ìyá tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn mi pé o 29 ìyá yín pè fún yín. Apọ̀dà kan nínú wọn ti sọ̀rọ̀, bóyá Black Goat ló sọ, mò ń gbọ́ tó sọ lọ́dọ̀ ìjìnlẹ̀ yìí pé kí ló kàn wá pẹ̀lú May 29, tí ìbá ṣe kó ponú ni gbogbo eléyìí tó yẹ kó fi gbọ́n ó ti fi ṣe rúgbọ̀n. Eléyìí tó yẹ kó fi ṣọpọlọ, gbogbo ọpọlọ yẹn ti wá, ó ti fi irùngbọ̀n ló fi hù. Ó ní kí ló kàn wá? Wọ́n ń gbà yín nímọ̀ràn ní gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀ lórí tìrí. Tẹ́ ẹ bá mọ̀ pé lótìtọ́ àti òdodo rẹ nífẹ̀ẹ́ Yorùbá, tó bá di May 29, tẹ́ ẹ bá ti rí anything látọ̀dọ̀ Onítìrí yín, tàbí tó tiẹ̀ announce interim ẹ̀hún, tẹ́ ẹ bá ti rí effect ẹ̀, ẹ mọ̀ tán pè ní effect, Tẹ́ ẹ̀ rí fẹ́ tiẹ̀, tọ́lọ́pàá Nàìjíríà sì ń wá sílẹ̀ Yorùbá, tí sójà Nàìjíríà sì ń wọlé Yorùbá, tí àwọn DSS Nàìjíríà sì ń wọlé Yorùbá, tí gómìnà Nàìjíríà sì wà nílẹ̀ Yorùbá, tí chairman Nàìjíríà wà nínú ilẹ̀ Yorùbá, tó sì ń dára tó wù wọ́n, tí wọ́n sì ń gbowó nínú ilẹ̀ Yorùbá, tí àwọn interim yóò lé wọn jáde ká máa bẹ̀rẹ̀ sí ní máa gba owó ilẹ̀ Yorùbá sápò Yorùbá. Gbogbo yín pátápátá, ẹ tètè bá etí yín àtẹsẹ̀ yín, ẹ bá sọ̀rọ̀ kẹ́ padà. Kò ì pẹ́ jù fún yín. Ó bà ní kò bàjẹ́. Ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ kẹ́ padà sílé, kẹ́ padà sọ́nà tó tọ́. Ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ kẹ́ padà sí ojú ọ̀nà títọ́, kẹ́ padà sí ojú ọ̀nà ìgbàanì. 29, ọjọ́ Monday ló bọ́ sí. Tí màmá yín either ó gbé interim ẹ̀ jáde tàbí kò gbé interim ẹ̀ jáde, tí ẹ bá ti ń rí Nàìjíríà sójà, èmi máa jáde o, màá lọ ṣe fídíò, màá lọ make sure pé mo ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò ó, Nàìjíríà sójà rèé o, ilẹ̀ Yorùbá ni o. Ẹ wò ó, Nàìjíríà police rèé o, ilẹ̀ Yorùbá ni o. DSS ọ́fíìsì rèé o, àwọn ní bẹ́ẹ̀ o, ilẹ̀ Yorùbá ni o. Civil gúgúrú gúgúrú defence rèé o, ilẹ̀ Yorùbá náà wà o. Táyé bá tún gbà mí, màá tún travel, màá tún lọ sẹ́kọ̀ọ́, màá lọ port, màá lọ gbogbo ẹ̀, màá jẹ́ kẹ́ ẹ rí, kẹ́ ẹ lè mọ̀ pé Nàìjíríà sì ń jẹ́ Nàìjíríà, kẹ́ ẹ lè mọ̀ pé mú àyín àtónítírí yín ó gbá yín ní olù yín ní jìbìtì ni o. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀, èmi á ṣe ẹ mọ̀ mẹ́. Mo ń sọ ilé fún yín ní kẹ́ ẹ bá lè mọ̀ wípé ọjọ́ Monday ní gbogbo ẹ̀ pin. Ìyá yẹn ti sọ fún yín, ó ní ẹ̀yin tí ẹ bá rí i pé irú kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, òun sọ kan tẹ́ máa ṣe. Ó lẹ́yìn Moses ṣe ẹ̀yin tẹ́ jóbìnrin, ó ní kẹ́ ẹ bọ́ gbogbo aṣọ yín ní ìhòòhò, kẹ́ ẹ wá fún ẹni tó da ìrìn àjò yẹn rú, kẹ́ ẹ wá fún lépè. Ẹni tí ò jẹ́ kó ní ìrìn àjò yìí lójú, tó dé lọ́sàn gangan tó bàjẹ́, ó ní kẹ́ ẹ fún lépè, kẹ́ ẹ fi èpè ránṣẹ́ sí i. Ìyá yẹn sọ bẹ́ẹ̀. Èmi ò tẹ̀ ní kẹ́ ẹ ṣẹ́pè báyìí, ṣùgbọ́n ẹ tètè fa etí yín, kẹ́ ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, kẹ́ ẹ padà sílé. Mumu of Africa, ẹ ṣé jàre ẹ̀yin tèmi, ẹ ṣé, God will bless you. Mi jẹ́ ẹ̀rẹ́yàn kó kàn bómi ní money gun, money gun yẹn kó kàn bó síbẹ̀. Mi jẹ́ ẹ̀gbárí mi ìmọ̀ bó ṣe máa ń rí gan ọ̀tẹ́ nìkan lè fún mi money gun. Ẹ̀yin TikTok, kí tí ẹ̀ wo bó ṣe máa ń rí, bó ṣe máa ń ṣe, mi ìmọ̀ bó ṣe ń ṣe yẹn. Kẹ́nìkan fún mi ká tó lọ ìjọ tẹ́ bá dẹ̀ ti fẹ́ jù, kẹ́ jẹ́ kí n mọ̀, kí lè wo bó ṣe máa ń display, bó ṣe máa ń ṣe. Wọ́n ló máa ń spray ní, mi ò mọ̀ bó ṣe ń ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí. On 29, tẹ́ ẹ̀ bá ti rí anything látọ̀dọ̀ mọ́ àyín àti mùmú yín, ẹ tètè fa etí yín kẹ́ ẹ padà sílé. It is bound to happen. Wọ́n irú ẹ̀ lè ṣẹlẹ̀ ní òun ṣe tuntun. In tó jẹ́ kó dùn àwa ni pé ó fa ìrìn àjò yẹn, ó fa wá aago ẹ̀ sẹ́yìn. Tá a bá sọ pé ó bàjẹ́, àwa kàn sọ out of pains ni. Kò lè bàjẹ́, ẹnìkan ò lè bàṣẹ Ọlọ́run jẹ́. Ó fa ọwọ́ aago sẹ́yìn ni. Tó o bá sì fẹ́ pè wá, you are still free, 07046092484. Ó fa ọwọ́ aago sẹ́yìn ni, kò lè bàjẹ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ń bẹ̀ yín ni, ẹ fi gbogbo ọkàn yín balẹ̀. Kò sí nǹkan tó lè dá ìrìn àjò Yorùbá Nation dúró. Bó bá pẹ́, bó pẹ́ pẹ́, ká má rí irú ẹ̀ rí, Yorùbá ń bọ̀ wá dá dúró. Lábẹ́ bó ti wù kó rí, Yorùbá máa dúró sẹ́ẹ̀yìn ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ lọ kọ sílẹ̀. Kò dẹ̀ sí kí ẹnikẹ́ni máa ṣe. Orílẹ̀-èdè Yorùbá, àṣẹ Ọlọ́run ni, ìpìlẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ló fi ìpìlẹ̀ náà lélẹ̀, Ọlọ́run ló fi kalẹ̀ ipe orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Yorùbá yìí, iṣẹ́ ọwọ́ òun Ọlọ́run ni. Ilẹ̀ tọ́lọ́run súre fún tí àwọn kan parọ́ fún yín náà pè nílẹ̀ Ísírẹ́lì, òun nílẹ̀ Yorùbá yìí. Ilẹ̀ Yorùbá gangan ní ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Èrà bàjẹ́ kó gbogbo yín pátápátá, ọ̀nà yín á túbọ̀ máa là. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo sọ pé ẹ ṣé o. Ẹni tó send perfume, mo dúpẹ́ o, ẹ ṣé, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ ó yá, ìṣẹ́jú 2 péré, ìṣẹ́jú 2 péré. Ẹ ṣé, à ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
Àpètò.
Ẹ ṣé gan.
Ẹ rà bá o.
Ah, ẹ ṣeun.
Àwọn tí máa sọ àkúmọ́ra ìjọba délé o.
Ìjọba délé.
Àti máa sọ o.
Ẹ ti máa sọ.
Àti máa sọ àwọn tí múra lẹ̀.
Ẹ bá mi send, ẹ send ọ̀pá 4 sí bàbá Èkìtì o, òun lọkọ ìyàwó o.
Bàbá Èkìtì náà ti gbà sọ.
Ẹ bá mi fún bàbá Èkìtì, ẹ bá mi send ọ̀pá 4 sí Zobo, Ọlámilékan Zobo, ẹ bá mi send ọ̀pá 4 sí, ẹ send ọ̀pá 4 sí. Màámi Tóyìn Adéoyè, ẹ bá mi send ọ̀pá 4 sí. Àfa àfọlọ́runṣẹ́ Ìyàǹdá, ẹ send ọ̀pá 4 sí, ẹ send ọ̀pá 10 sọmọlúkà ìfìràn gbádá. Irọ́ dàbọ̀lẹ̀ ni agbádá ni o, agbádá tó kanlẹ̀ gẹ́rẹ́dẹ́.
Ọjọ́ náà ti dé náà.
Ó ti dé tán. Ẹ ṣe jàre, ẹ ṣeun. Agbádá, agbádá gẹrẹyẹ, kì í ṣe agbádá àbùkù o. Ọlọ́run ní wọ́n wà lágbádá àbùkù. Ẹ o àdèlé mami tó yìnbọn Ọlọ́run sọ, ẹ máa retí ọ̀pá 4 ti yín. Aṣọ tó fẹ́ fi ṣàdélé, ẹ máa retí ẹ. Fọlọ́run sọ Ìyàǹdá, ẹ máa múra, ẹ gbọ́ ọ̀pá 4. Ìyábọ̀ Grace, gbogbo yín lẹ máa gba aṣọ. Ẹ o Adétóyè Steve, ìwọ náà máa rán gbádá náà, bàbá Èkìtì náà máa rán gbádá dàsíkẹ́, á tún wọṣọ fún mọ́tò ẹ̀. Ó lè kú ìjà ọ̀rẹ́. Ẹ ṣé jàre, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mo appreciate gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kì í ṣe wípé ó wù wá ká kàn wá ká máa fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ tàbí ká máa sọ tí kò yẹ ká sọ, ṣùgbọ́n torí wípé àwọn people yìí ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣìnà, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn náà understand pé òtítọ́ ti ń farahàn nínú wọn, wọ́n ti ń rí òótọ́, wọ́n ti mú òótọ́. Ìdí ètò tí mo ṣe lénìí nìyẹn. Eléyìí tí mo lè sọ ni mo sọ fún yín o. There are many others tó wà níbi tí mi ò lè sọ jáde fún yín, tó jẹ́ pé tí n bá sọ, tó bá gbọ́, wọ́n á sáré lọ ṣàtúnṣe bọ̀, wọn ò gbọ́dọ̀ ṣàtúnṣe ẹ̀. Orí mi ò ṣe sọ jáde. Àwọn òde mọ́ pàṣírí wọn ti tú síta báyìí, kó ti tú sí wa lọ́wọ́, ó ti wà lọ́wọ́ tiwa. Mi ò ní sọ lórí ètò. Tí n bá sọ, ààrẹ ni tá gbọ́, tá gbé lọ bá wọn tí wọ́n á sọ, tí wọ́n lè sáré fi ṣe àtúnṣe. Àwa ò ní sọ. Rẹ́rẹ́ ti rú gidi, nǹkan ti dàrú lọ́jọ́ ọ̀run wọn gidi. Ẹ̀ mọ̀ ẹ̀ kékeré kékèké lẹ̀ ń rí i, ẹ tún máa wòran nígbà bá máa fi dọ̀là ọ̀túnla, ẹ tún rí tó máa ṣẹlẹ̀. Wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ dànù nínú group wọn, wọ́n á tún sọ míì set, another set látún jáde. Mo kàn jẹ́yàn tí mi ò like àti wàá máa play audio ní ṣe ẹ mọ̀ níwà mi, but àwọn tó challenge mi ló mú mi padà sọ ilé tipátipá lè ní. Àti ẹranko kan tó pè mí láàárọ̀, tó bẹ̀rẹ̀ sí ní bú mi, tó bẹ̀rẹ̀ sí ní bá mi jà, ó pè mí láti Jámánì, ó bẹ̀rẹ̀ sí ní láálí mi. Bámi Tóyìn Adéoyè, ṣé torí aṣọ ọ̀pá 4 tí mo ní kán fún yín, tèmi gbọ́pàá 10 lẹ wá ní kí n yé rẹ́rìn ìrẹ́rìn? Happiness na free o, make you allow me make I happy o. Ẹ jẹ́ inú mi ọdún o. Ẹ dákun, kan yín ò ní bàjẹ́ lójú yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nínú YouTube, ní Facebook, mo sọ pé ẹ ṣé o. Tẹ bá ní nǹkan kan tàbí méjì tẹ fẹ́ bọ́mọlúkà sọ, ẹ kàn sí wa. Ẹ má wàá wọ Ọmọlúkà níran tí mo tiẹ̀ ti rí kankan nú yín tẹ́ sọ pé Ọmọlúkà, ẹ gba ₦10 yìí kẹ́ tiẹ̀ fi ṣe data. Mi mọ ọjọ́ ẹ̀. Ẹ gbọ́dọ̀ sì máa fi bú mi pé mò ń tọrọ owó, màá ṣáà bẹ̀ bèrè. Ó ṣàdájú kí n lu yín ní jìbìtì, kí wọ́n bá yín, kí n parọ́ fún yín pé mo lè bá yín ṣe lè, mo lè ṣe tọ̀hún, kí ni a máa parọ́ fún yín. Èmi ò ní ṣètò ní mo lórúkọ, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kórúkọ tèmi ó bàjẹ́. Ẹ ò ṣùgbọ́n bí mo ṣe sọ báyìí, tó bá yọ nínú ẹgbẹ́ Ọmọlúkà, send account ẹ, jẹ́ kí n fún ẹ ní kékeré, ìgbà fi ṣe data, gbà kí ìwọ náà manage ẹ, gbà fi ṣe tọ̀hún. Máa appreciate ẹ, má dẹ̀ dúpẹ́. Ó wù yín ni ẹni pé mi ò dárúkọ, ṣùgbọ́n ó wù yín. Tó bá wù yín, ẹ fún mi, torí Ọmọlúkà mo rich gan o lásìkò yìí. Á mo rich, mi gbọ́dọ̀ parọ́ fún yín, mo rich gan, ó ti yé yín. God will bless you. Ẹ̀yin tèmi ní TikTok, ó yá, ẹ bómi ní gift náà. Kí ló dé? Ẹ mo sọ mi tí rí, kí ló ń pè é?
Kí ló ṣẹlẹ̀? Ó yá, èyí tèmi ní Facebook, ní TikTok, ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́: ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́. Ó yá, ó yá, ó yá, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, ó yá, ó yá.
Wọ́n Massive Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọ Sim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.